Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Yẹmí Aládò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wò yìí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Yẹmí Aládò. Tí o bá mọ̀ pé ẹ fẹ́ wo apá kejì fíìmù yìí, ẹ tẹ subscribe button. Mo dẹ̀ mọ̀ wípé púpọ̀ lára àwọn tí ó ti wo apá kìíní fíìmù Yẹmí Aládò mọ̀ pé ẹ kò lè dúró kí apá kejì fíìmù náà kí ó jáde o. A dẹ̀ ti mọ ọjọ́ tí apá kejì fíìmù Yẹmí Aládò tí ó máa jáde. Ọ̀la ní apá kejì rẹ̀. A ti mọ ọjọ́ tí apá kejì fíìmù Yẹmí Aládò tí ó máa jáde o. Ọjọ́ Friday ní fíìmù náà yóò jáde. Ẹ tẹ subscribe button láti wo apá kejì fíìmù Yẹmí Aládò. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ire gbogbo ọmọ rí o, ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.